You're amazing. You make my life feel brand new. Jesus, you love me too much, oh. Too much, oh, too much, oh, excess love, oh. Jesus, you love me too much, oh.
Let's sing together. I found a friend in Jesus is everything to me. I have found a friend in Jesus is everything to me. He's the fairest of 10,000s to my soul. The lily of the valley, in Him alone I see all I need to cleanse and make me fully whole. In sorrow He's my comfort, in trouble He's my stay. He tells me every care on Him to roll. He's the lily of the valley, the bright and morning star. He's the fairest of 10,000s to my soul. He all my grief has taken and all my sorrows borne. In temptations He's my strong and mighty tower. I have all for Him forsaken and all my idols gone. From my heart, and now He keeps me by His power. Though all the world forsake me and Satan tempt me sore, through Jesus I shall safely reach the goal. He's the lily of the valley, the bright and morning star. He's the fairest of 10,000s to my soul. He'll never, never leave me, nor yet forsake me here, while I live by faith and do His blessed will. A wall of fire about me, I nothing now to fear. From His manna He my hungry soul shall fill. Then sweeping up to glory,
to see His blessed face,
where rivers of delight shall ever roll. He's the lily of the valley, the bright and morning star. He's the fairest. Let's sing it one more time as we shout it to Jesus. I have found a friend in Jesus, is everything to me. He's the fairest of 10,000s to my soul. The lily of the valley, all I need to cleanse and make me fully whole. In sorrow He's my comfort. Hallelujah. He tells me every care on Him to roll. He's the lily of the valley,
the bright and morning star.
He's the fairest of 10,000s to my soul. Go ahead, take a minute to just open your mouth, worship God from the bottom of your
Hello everyone, my name is Engineer Tayo Oyerokun. I'm the MD and CEO of Aridan Construction Nigeria. Aridan Construction Company is a building and infrastructure construction company that helps build for Nigerians in the diaspora and non-diaspora. Clients who have worked with us will testify to Aridan Construction Company building top quality homes with exquisite finishing for less. Again, top quality homes with exquisite finishing for less. Now, one of our mission is to help Nigerians living in the diaspora and non-diaspora mitigate factors that discourage them from building in Nigeria. A lot of Nigerians want to also invest in property business. One of the things we do is also help them mitigate factors that discourage them from investing in Nigeria. We've heard testimonies from clients who have been discouraged, maybe giving money to friends and family to build for them, but this never happened. Maybe giving money to relatives, but this house never happened. Some even went to Nigeria and their life was under threat. Now, At Aridan Construction, we give you a daily and weekly update. Once we give you a quote, we create a flexible payment system for you at your convenience. We have clients who pay £100, £200, £300, £400 monthly. When they have bulk, they could pay 1,500. They could pay $200. At the end of the day, most of these clients are almost finishing their house or have finished their house already. We have clients across US, the UK, Germany, Ireland, Australia, and in Africa. All our clients will testify to the good work that we do. If you want to speak to us today, please, please call any of the numbers scrolling currently on your screen. The numbers below your screen, please call any of those numbers. You'll be able to get me on those numbers. Or if you want to ask more questions or you have further inquiries to make, please visit www.aridanconstruction.org. Again, www.aridanconstruction.org. On our website, you'll find house prices. Now, we already have house prices that are negotiable. These house prices are the prices at which we build, and they are negotiable. For example, if you want to build a commercial property or you want to build a property that you want to rent out, we could discuss some of these prices and it could even be lesser. If you want to build a personal home, I always encourage exquisite finishing. So it could be the same or even higher. So if you want to build in Nigeria today, please look no further. Please don't be discouraged. Please don't give up on Nigeria. Don't give up on your dream home. Most of my clients at some point were between the age of 55 to 75. A lot of them too, when they were young or a bit older, would say, "I probably don't want to build in Nigeria. Who will go there? Will these children ever go there?" But trust me, at that point they realize even when the children leave home and it's winter, they prefer to go back to Nigeria to spend some time and come back to the UK, for example, or the US when it's summertime. So please, do not hesitate. Be encouraged. I know a lot of people have funny experiences, but I will appeal to you. Please be encouraged. Please, if you want to speak to us again, the numbers are scrolling on your screen. Thank you very much for watching this video. Please, you can pass this video to friends and family. You can share this video as much as you want, and we'll be very grateful. Most of our jobs come through recommendation, and we hope to have you to work with you and have you on our team one of these days. And you know what happens? Most of our clients become friends and families. Thank you very much again. My name is Engineer Tayo Oyerokun. Thank you very much. Till we meet again. Bye.
Àtẹ̀mí o, àtàrà ilé mi, àwa láyé, àtúwà láyé, àwọn yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ bàbá. Kí n dúpẹ́, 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 kí n. Àtẹ̀mí o, àtàrà ilé mi, àwa láyé, àtúwà láyé, àwọn yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ bàbá. Mo dúpẹ́, oníbú ọrẹ, bàbá gbọ́ ọpẹ́ mi.
Appreciation.
Mo dúpẹ́, oníbú ọrẹ, bàbá gbọ́ ọpẹ́ mi.
Nítorí wípé
ẹni bá ràrò jinlẹ̀ ló lè mọ ọpẹ́ dá, èmi ó gbé ọ̀gá Olúwa.
Nítorí wípé
ẹni bá ràrò jinlẹ̀ ló lè mọ ọpẹ́ dá, èmi ó gbé ọ̀gá Olúwa.
Nítorí wípé bí ènìyàn kan
lọ́lọ́run mi,
Sọ̀rọ̀ mi dayọ̀, mo dúpẹ́.
Hallelujah. Hallelujah.
Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi ò
Hallelujah. Hallelujah.
Orí burúkú kì í ṣe tèmi o.
Hallelujah. Hallelujah. I will sing, I will shout, kò sọ́ba bí rẹ̀. I will shout, I will sing, kò sẹ́ni bí rẹ̀. I will shout, I will sing, kò sọ́ba bí rẹ̀. I will shout, I will sing, kò sẹ́ni bí rẹ̀. Tí bá ní kíkà ọdún kọjá lọ, èè, kò sọ́ba bí rẹ̀. Àánú tí mo rí gbà iyebíye ni, kò sẹ́ni bí rẹ̀. Ó ṣàtẹ́mi rògbòdò, ó tún mú mi dúró dúró ṣinṣin, kò sọ́ba bí rẹ̀. Èmi aráyé tó lókun mọ́lẹ̀ olúborí ló bá mi dúró. Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Wọ́n ti máa sọ̀rọ̀, wọ́n ti sá lọ, wọ́n ti máa ṣìrègùn. Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣìrègùn. Onídúró mi ẹ ṣeun o. Má fi kọ́ yín ọba ògo.
Ó ṣé Ọlọ́run, ó ṣé Ọlọ́run mi. Ó pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀.
Mi ò ní fi bànújẹ́ parí ẹ̀ o. Ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀ ọdún yìí o. Mi ò ní fi bànújẹ́ parí ẹ̀ o. Ọdún tí mo wà yìí o.
Yìí.
Mi ò ní fi bànújẹ́ parí ẹ̀ o.
Ọdún owó, ọdún ọlọ́mọ.
Mi ò ní fi bànújẹ́ parí ẹ̀ o.
Ọdún ìgbédìde mi ní sẹ́.
Mi ò ní fi bànújẹ́ parí ẹ̀ o.
Ọdún ìgbéga, ọdún ìtẹ̀síwájú.
Mi ò ní fi bànújẹ́ parí ẹ̀ o.
Àìsàn kò ní wọlé mi o.
Mi ò ní fi bànújẹ́ parí ẹ̀ o.
Torí pé ọdún ìmúṣẹ ìlérí ni.
Mi ò ní fi bànújẹ́ parí ẹ̀ o.
Ọdún àlùyọ, ọdún àṣeyọrí o.
Mi ò ní fi bànújẹ́ parí ẹ̀ o.
Yes, it is my year of exceeding greatness.
Mi ò ní fi bànújẹ́ parí ẹ̀ o.
Tilétilé tẹbí tará tọmọtọmọ tọkọtọkọ ládùúgbò mi nínú ìjọ lẹ́nu iṣẹ́ nídìí òwò mi gbogbo.
Mi ò ní fi bànújẹ́ parí ẹ̀ o.
Èyí lẹ́bẹ̀ẹ́ àdúrà mi bàbá.
Mi ò ní fi bànújẹ́ parí ẹ̀ o.
Mo gbójú mi sókè sí ọ. Jọ̀wọ́ gbọ́ àdúrà mi.
Mi ò ní fi bànújẹ́ parí ẹ̀ o.
Tinútinú ni mo pè ọ́. Má jẹ́ pasán, má jẹ́ pòfo. Ọlọ́run dákun gbẹ̀bẹ̀ mi o. Bàbá mi, kọjú sí mi ṣe lóore.
Mi ò ní fi
Má jẹ́ káwọ́ lérí sọdún.
Mi ò ní fi
Má jẹ́ ká gbogbo sọdún. Mo sí ikú, bàtà ọ̀fọ̀ mo kọ́ lórúkọ Jésù Kristi ọba yìí. Bàbá o, dákun gbọ́ àdúrà mi o. Èyí lẹ̀bẹ̀ mi.
Mi ò ní fi
Èyí.
Good morning, sir. Àdúpẹ́ mo gbóyìnbó. Good morning, sir. Àdúpẹ́ mo gbóyìnbó. Good morning, ma. Àdúpẹ́ mo gbóyìnbó. Èdè òyìnbó kì í ṣe ti bàbá mi. Wọ́n ní pé katapila eyín mẹ́ta fò sọ́lẹ̀. Mo sọ òyìnbó títí mo gba sáré bí kéètì. Ajá ọ̀gbẹ́ láṣẹ díẹ̀ ló lè ó. Good morning, sir. Oúnjẹ òyìnbó kì í ṣe ti bàbá mi. Èyìnbó mu tí bàbá mi mú kọ́. Ṣé bómi gbóná ní gbogbo àjọ ń rìn? Àjọ bẹ̀là ṣe díẹ̀ ló lè o sótán. Ẹ̀wù òyìnbó kì í ṣe ti bàbá mi. Èyìnbó wọ súùtù, bàbá mi wọ kẹ̀mbẹ̀. Ṣé báṣọ ni gbogbo wa jọ ń wọ̀? Àjọbẹ̀ láṣẹ díẹ̀ ló lè oyin.
Máa yára ju bàtà, ṣe bẹ́sẹ̀ ní gbogbo wa fi túlẹ̀. Àjọbẹ̀ láṣẹ ìyẹn ló lè o. Good morning, sir. Àdúgbò mọ̀ gbọ́ yìí wá o. Good morning, ma. Àdúgbò mọ̀ gbọ́ yìí wá o. Ibi máa máa yára gbé ilẹ̀ mi lárugẹ. Ẹlẹ́rù òní tìjú ọmọ ní fọwọ́ òsì ju ẹlẹ́wà. Ẹlẹ́rù òní fi síbi jẹyẹ, wọ́n mọ̀ fi ìrẹ̀lẹ̀. Kẹ́ni ó bá jù mí lọ, ẹbí mo ra àwọn èèyàn mi, máa yára sọ èdè mi sí. N ò ní máa dígbọ́ fún ẹ, mo nífẹ̀ẹ́ èdè mi, mo nífẹ̀ẹ́ ilẹ̀ mi, àwọn èèyàn mi ti dára tó. Ibi orí dá mi sí ni mò ń gbé o, Èdùà ó máa ṣe.
Supreme Comrade, Informajara Informatete, the Kokoro Jumape remaining DK School, that is to say, the Olossious Oloribu COVID-19 coronavirus, had decided to jam the frequency of the whole galaxy, even Papa Nigeria, my country. Mini Awulus Mineral Tete, Supreme Amos Comrade Masalaja Talaja, Kegas Club International, Iliad Lacoste in particular, where the capital K stand for carryability, that is to say, Lagos State Polytechnic Aware, says we can break the chain. The Egbegbe Swegbe of COVID-19 symptoms remain dry cough, sore throat, shortness of breath, fatigue, and even papa otutu wanajana. Nowally, to prevent our tentacles from this world Hitler coronavirus by the way of preventive measures remain washing our hands with soap, use of alcohol-based hand sanitizer, never romance any comrado or even papa any entity showing any symptoms of olossious coronavirus. Handshake is no longer carried. Personal hygiene remaineth and utmost keskula at this point in time. And furthermore, if anybody shows any symptoms of olossious coronavirus, quickly somebody date or telewire NCDC on their Nitel Olugbon on 080 097 000010 or you email them at info@ncdc.gov.ng. May we all work and never to stumble. The Informer General is from Kegais Club International, Ilya Lacoste in particular, where the capital K stand for carryability, carryability Koshefora, that is to say, Lagos State Polytechnic. May coronavirus never jam our frequency.
Ifá òjìrè Ọ̀rúnmìlà òjìrè. Ifá òjìrè Ọ̀rúnmìlà òjìrè. Òkè ògiri àparò àparò ògiri Now we have Kayode, whose name is actually Kevin. A round of applause, please. That was good. That was good. Okay, níbo ló ti kọ́lù kátẹ̀ kọ́kọ́? Ṣé lórí ọ̀rọ̀ pàlọ́ Nàìjíríà náà ni o kọ́lù ni àbí o ti mọ̀ lùlù tẹ́lẹ̀?
Mo ti ń lùlù fún ọdún nǹkan bí ọdún 11 báyìí láti Amẹ́ríkà. Ìlù drum set àti ìlù oríṣiríṣi ni mo máa ń fẹ́ràn láti lù. Mo sì fẹ́ràn irú orin jazz àti funk púpọ̀. So ibẹ̀ yẹn ni àwọn ìmọ̀ mi nípa orin ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo lọ sí Nàìjíríà, mo kí n tó lọ, ọ̀kan nínú àwọn ìdí pàtàkì tí mo fi kọ́ èdè Yorùbá ni pé mo fẹ́ràn orin àti ìlù. So ilẹ̀ Yorùbá ní àwọn ìlù àti ìtàn ìlù tó pínmírín púpọ̀. So nígbà tí mo lọ sí Nàìjíríà, mo wá olùkọ́ kan tó lè kọ́ mi ní ìlù bàtà àti ìlù dùndún àti gángan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
So ìgbà tó wà ní Nàìjà ló kọ́ àwọn ìlù Yorùbá yìí?
Bẹ́ẹ̀ni.
Láàrin oṣù 9?
Bẹ́ẹ̀ni, láàrin oṣù 9.
Ló kọ́ tó dẹ̀ ti mọ̀ báyìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé o mọ àwọn nǹkan tó ń fìlù yẹn sọ?
Bẹ́ẹ̀ni, ó di dandan.
Kí ló sọ tó ń sìn?
Nítorí àwọn Yorùbá máa ń pòwe pé láìsí ìlù kò sí ijó, láìsí ijó kò sí ìlù. So tí o bá gbọ́ èdè Yorùbá, o lè lùlù Yorùbá dáadáa.
Kai.
Kódà nígbà tí mo wà ní Naija, mo rí àwọn ọmọ Japan kan tó wà ńbẹ̀ tó fẹ́ lùlù, ṣùgbọ́n àwọn olùkọ́ wọn fi wọn ṣe yẹ̀yẹ́ púpọ̀ nítorí wọn ò gbọ́ Yorùbá. So wọ́n kàn ṣe àlùjọ àwọn nǹkan kéékèèké, ṣùgbọ́n wọn ò já sí.
Wọ́n já sí. Kí nìkan tó sọ tó ń sìn pẹ̀lú yẹn?
Mo kọ́kọ́ kí gbogbo yín káàbọ̀, ṣé dáadáa lẹ dé, a ti ń retí yín. Lẹ́yìn náà mo ṣàdúrà pé Ọlọ́run má jẹ́ ń kúkú obìnrin, àmín. Ọlọ́run má jẹ́ ń kúkú obìnrin, àmín. Obìnrin dúdú, obìnrin pupa, Ọlọ́run má jẹ́ ń kúkú obìnrin, àmín.
Ok, àní sọ̀rọ̀ ń pa yẹn sìn. So kí ló dé tí ìwọ náà fi lọ sí Nàìjíríà àti kí ló dé tó fi kọ́ Yorùbá?
Nígbà tí mo kọ́kọ́ wọlé yunifásítì, mo gbọ́dọ̀ yan èdè kan tí kìí ṣe èdè òyìnbó. So mo kàn yan èdè Yorùbá nítorí ó jẹ́ nǹkan tí kò sẹ́niyàn púpọ̀ tó mọ̀. Mo fẹ́ ṣe nǹkan tí kò wọ́pọ̀ púpọ̀ nítorí mo sì rí àwọn nǹkan púpọ̀ nínú èdè Yorùbá, nítorí pé bí mo ṣe sọ tẹ́lẹ̀, mo ti ń kọ́ nípa oríṣiríṣi orin láti káàkiri àgbáyé bí orin Cuba àti orin Brazil. So ibẹ̀ yẹn ni mo kọ́kọ́ gbọ́ nípa àwọn Yorùbá, nítorí ibẹ̀ yẹn ni ìlù bàtà ti jáde. So nígbà tí mo wá rí àǹfààní láti kọ́ Yorùbá, mo kàn yàn, mo rò pé bóyá mo máa ṣe fún símẹ́sítà kan bí méjì. Ṣùgbọ́n nígbà tí mo wá pàdé àwọn olùkọ́ mi àti nígbà tí mo wá rí bí àṣà àti èdè Yorùbá ṣe rí, ó fún mi ní ìmísí púpọ̀ láti máa tẹ̀síwájú. And then lẹ́yìn bí ọdún kan, mo ti rí àǹfààní kan tí ẹgbẹ́ American Councils ti dá sílẹ̀ tá ń pè ní Flagship, Language Flagship. So mo forúkọ sílẹ̀, mo sì wá gbà á. So American Councils ti fún àwa márùn ní ẹ̀bùn ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ láti lọ sí Nàìjíríà láti darapọ̀ mọ́ àwọn ọmọ Nàìjíríà pátápátá. So a gbé lọ́dọ̀ àwọn ẹbí Nàìjíríà, Yorùbá nìkan la sọ nílé, oúnjẹ Yorùbá nìkan la jẹ, gbogbo nǹkan tí ọmọ Yorùbá ń ṣe la ṣe. So a gun ọ̀kadà, a wọ dánfó, a ná ọjà, kò sí nǹkan tá a ṣe.
Ìwọ náà ṣe. Tẹ́ bá wọ dánfó tó máa ń gba ₦50 lọ́wọ́ gbogbo èèyàn, ṣé 50 náà máa ń gbà lọ́wọ́ ẹ̀yin?
Irọ́, àwọn onídánfó yẹn, oníjìbìtì ní ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, olòṣì ni wọ́n. Tó bá di wípé ó yẹ kí wọ́n gba 50 náírà lọ́wọ́ wa, a sọ pé òyìnbó 100 náírà. Ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí mi, mo kàn máa wọlé, mi sọ̀rọ̀, mo dìbọn pé mi gbọ́ Yorùbá bí òyìnbó kan tí kò já sí ní mí. Nígbà tó ti yá láti sọ̀kalẹ̀, màá fún wọn ní 50 náírà. Tí wọ́n bá bẹ̀rẹ̀, "Ah, òyìnbó kú 50 náírà, kí ló ń ṣe òyìnbó wá?" Mo ní lọ sọ fáwọn ọlọ́pàá. Àwọn nígbà tí wọ́n kọ́kọ́ dé, a rò pé ah, àwọn ọmọ Nàìjíríà wọn ò hùwà dáadáa sí obìnrin. Ṣùgbọ́n tó bá pẹ́ dáadáa ń bẹ̀, a rí i pé ó kàn jẹ́ àṣà tó yàtọ̀ àti oríṣiríṣi àǹfààní wà ní ilẹ̀ Nàìjíríà tí kò sí níbí.
Bí kíni?
Bí àwọn ipa tí ó yẹ kí obìnrin àti ọkùnrin ṣe nílé àti ní àwùjọ, bí àwọn ojúṣe tí ọkùnrin àti obìnrin ní láti bí wọ́n ṣe máa ń tọ́jú ara wọn, Ó yàtọ̀ díẹ̀.
Irú ẹ̀ wú ẹ bá a ṣe máa ń tọ́jú ara wa.
Ó wù mí gan.
Àmọ̀ èèyàn tọ́jú ní Nàìjà.
Bẹ́ẹ̀ ni.
Anyway, kí làwọn nǹkan tí o gbádùn púpọ̀ ńgbà tó fi wà Nàìjà tó lè gbàgbé nísìn tó?
Àṣà Yorùbá jẹ́ àṣà tó máa ń pọ́n ní alẹ́ gan. Ká tó lọ sí Nàìjíríà, a gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ àhesọ pé Nàìjíríà kò dáa, ìjà pọ̀, wọ́n máa ń jí ènìyàn gbé, oríṣiríṣi nǹkan ló wà ń bẹ̀ tí kò dáa. Àwọn kan ti sọ pé ká má lọ bẹ̀. Ẹnìkan ti sọ fún mi pé mi ní lọ bẹ̀ láéláé, mi ní ra ọmọ mi lọ síbẹ̀ láéláé nítorí ó dàbí ilé èṣù ni. Ṣùgbọ́n mo mọ̀ wípé ọ̀rọ̀ àhesọ ni. Nígbà tí mo wá dé, àwọn Yorùbá máa ń sọ káròyìn ènìyàn kò tó kàbà bẹ́ẹ̀. Nígbà tí mo wá dé Nàìjíríà, mo rí wípé nísìnyí lẹ́yìn ọdún kan, mo rò pé kò sí ibì kan ní gbogbo àgbáyé tó dùn jù láti lọ gẹ́gẹ́ bí àlejò tó bá gbọ́ èdè Yorùbá.
Àfi Nàìjíríà bí? Wàá ṣeré. Ó já sí Pàdé ni wá.
àbí? Pàdé mi.
Ṣé wàá padà lọ Nàìjíríà?
Mo fẹ́ padà lọ. Nítorí àwọn nǹkan tí mo gbádùn ní ètò orin, mo gbádùn orin púpọ̀ nítorí kò síbi tí kò sí orin ní Nàìjíríà, pàápàá nínú èdè Yorùbá náà. Nítorí Àwọn àmì.
Ijó ńkọ́? Bá ṣe máa ń jó ńkọ́?
Mo máa ń jó bí aláwọ̀ funfun tí kò mọ bá ṣe ń jó, mi lè jó dáadáa. Ṣùgbọ́n mo fẹ́ràn láti lùlù. Mo sì fẹ́ràn ètò àríyá ṣíṣe ní Nàìjíríà. Mi tí rí àṣà mìíràn tó fẹ́ràn láti náwó lórí mọ́tò àti àríyá tó àwọn Yorùbá.
Mọ́tò Àti àríyá.
àti àríyá.
Kí ni ìtumọ̀ pé mọ́tò? Ṣé pé ká ra ọkọ̀ tuntun àbí ká tọ́jú ọkọ̀ ta ní?
Gbogbo ẹ̀, gbogbo ijó jíjẹ.
Mọ́tò àti àríyá. Kí ni irú àwọn oúnjẹ tí o ṣàárò nígbà tó ti kúrò Nàìjíríà tó ti wá bí?
Mo fẹ́ràn àkàrà púpọ̀ láti máa ń fi panu.
Èmi náà fẹ́ràn èmi náà fẹ́ràn àkàrà.
àti bọ̀lì àtẹ̀pà. Ṣùgbọ́n nítorí Ìbàdàn là ń gbé, nítorí àwọn Yorùbá bọ̀, ilé tá a bá ń gbé là ń ṣe, àmàlà àti gbẹ̀gìrì ní ló wù mí jù láti máa ń jẹ.
I see. Kí wá ní àwọn nǹkan tí o ṣàárùn yàtọ̀ sí oúnjẹ àgbà tó ti padà wá bí tó ní, "Ah, tó bá yẹ pé mo wà ní Nàìjíríà nísìnyí"?
Lẹ́yìn tí mo kúrò ní Nàìjíríà, mo wà nílẹ̀ Yúróòpù káàkiri fún oṣù 2 àti mo ti wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà fún nǹkan bí ọ̀sẹ̀ 2 báyìí. And àwọn nǹkan tí mo ń ṣàrò jù ní Nàìjíríà, lójoojúmọ́ o máa rí nǹkan dájúdájú, o máa rí nǹkan mẹ́ta sí mẹ́rin tó máa yà ẹ́ lẹ́nu tí o ò tí ì rí rí, tó máa jẹ́ kó rẹ́rìn bóyá.
Já mi sí i, jẹ́ kí n rí gbọ́.
Kò sí bí gbogbo ìlú ṣe rí nítorí ètò ìjọba kò péye tó bó ṣe wà l'Amẹ́ríkà àti Europe. Oríṣiríṣi ènìyàn ní àǹfààní láti ṣe nǹkan kíkan tó bá wù wọ́n láti parí àwọn iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe. Nígbà míì ó lè burú, ṣùgbọ́n nígbà míì ó lè dáa, ó sì máa ń pa mí lẹ́rìn púpọ̀. Nítorí ètò ọlọ́pàá bí gbogbo ẹ̀ ṣe rí kò lè tó Amẹ́ríkà, torí náà oríṣiríṣi àǹfààní ló wà fáwọn ènìyàn láti ṣe oríṣiríṣi nǹkan káàkiri.
You sabi Pidgin?
Na small small.
Ah, you dey blow am well.
I dey Small small.
Hey, no be small o. Na you dey speak so.
I dey try.
Say you wan say hello to your friends for Naija.
Yeah, how far? Àwọn pàdí mi. How you dey now?
Ṣé wàá padà lọ rí wọn?
Mo fẹ́ padà lọ.
Wàá padà lọ.
Ó máa wù mí láti padà lọ láti ṣiṣẹ́ lórí ìlú sí.
Láti ṣe lórí ìlú. Well, inú mi dùn gan pé o wálé ni. Ah, jẹ́ kí n sáré béèrè ìbéèrè kan ká tó lọ. Ṣé o ṣe eré ìdárayá ńgbà tó wà Nàìjíríà?
Mo ṣe eré ìdárayá. Irú eré ìdárayá tí mo fẹ́ràn jù láti ṣe ni mo fẹ́ràn láti sáré púpọ̀ fún ìgbà pípẹ́. Mo sì fẹ́ràn láti lúwẹ̀ẹ́. Mo sì fẹ́ràn láti máa ń gún kẹ̀kẹ́. Ṣùgbọ́n ó léwu ní Nàìjíríà láti máa ń gún kẹ̀kẹ́. So mo sáré káàkiri púpọ̀ púpọ̀. Ó jẹ́ nǹkan tí kò yé àwọn ọmọ Nàìjíríà mìíràn. Tí mo bá ń sáré ní pàápàá nínú ọgbà UI Yunifásitì ti Ìbàdàn, àwọn ènìyàn máa ń kígbe sí mi, "Òyìnbó, ibo ló ń lọ? Òyìnbó, kí ló dé tó fi ń sáré? Òyìnbó, ibo níná ti ń jó? Òyìnbó, kí ló ń lé? Kí ló ń lé? Ta ló ń lé ọ? Kí ló ń ṣe ọ?"
Mo ránu gbà, ire wọlé wá, mo gba lẹ́tà kan o, mo rèsì ayọ̀, mo rókè mo délé, àdúrà mi gbà, ó ti dùn mo faramọ́, àjíǹde ayọ̀. So listen, tó bá mú tójú mi ti rí o, kòtò táyé gbẹ́ táyà tọmọ wọn ò náà fi ṣe bàjẹ́. I no look like wetin I pass you. Bàbá na yóò ránú gbà. Ire wọlé wá, mo gba lẹ́tà kan o, mo rẹ́sí ayọ̀, mo rókè mo délé o. Àdúrà mi gbà o, Ó ti dùn mọ́ faramọ́ àjíǹde ayọ̀.
Hello everyone. My name is Engineer Tayo Oyerokun. I'm the MD and CEO of Aridan Construction Nigeria. Aridan Construction Company is a building and infrastructure construction company that helps build for Nigerians in the diaspora and non-diaspora. Clients who have worked with us will testify to Aridan Construction Company building top quality homes with exquisite finishing for less. Again, top quality homes with exquisite finishing for less. Now, one of our mission is to help Nigerians living in the diaspora and non-diaspora mitigate factors that discourage them from building in Nigeria. A lot of Nigerians want to also invest in property business. One of the things we do is also help them mitigate factors that discourage them from investing in Nigeria. We've heard testimonies from clients who have been discouraged, maybe giving money to friends and family to build for them, but this never happened. Maybe giving money to relatives, but this house has never happened. Some even went to Nigeria and their life was under threat. Now, at Aridan Construction, we give you a daily and weekly update. Once we give you a quote, we create a flexible payment system for you at your convenience. We have clients who pay £100, £200, £300, £400 monthly. When they have bulk, they could pay 1,500. They could pay $200. At the end of the day, most of these clients are almost finishing their house or have finished their house already. We have clients across US, the UK, Germany, Ireland, Australia, and in Africa. All our clients will testify to the good work that we do. If you want to speak to us today, please, please call any of the numbers scrolling currently on your screen. The numbers below your screen, please call any of those numbers. You'll be able to get me on those numbers. Or if you want to ask more questions or you have further inquiries to make, please visit www.aridanconstruction.org. Again, www.aridanconstruction.org. On our website, you'll find house prices. Now, we already have house prices that are negotiable. These house prices are the prices at which we build, and they are negotiable. For example, if you want to build a commercial property or you want to build a property that you want to rent out, we could discuss some of these prices and it could even be lesser. If you want to build a personal home, I always encourage exquisite finishing. So it could be the same or even higher. So if you want to build in Nigeria today, please look no further. Please don't be discouraged. Please don't give up on Nigeria. Don't give up on your dream home. Most of my clients at some point were between the age of 55 to 75. A lot of them too, when they were young or a bit older, would say, "I probably don't want to build in Nigeria. Who will go there? Will these children ever go there?" But trust me, at that point they realize even when the children leave home and it's winter, they prefer to go back to Nigeria to spend some time and come back to the UK, for example, or the US when it's summertime. So please, do not hesitate. Be encouraged. I know a lot of people have funny experiences, but I will appeal to you. Please be encouraged. Please, if you want to speak to us again, the numbers are scrolling on your screen. Thank you very much for watching this video. Please, you can pass this video to friends and family. You can share this video as much as you want, and we'll be very grateful. Most of our jobs come through recommendation, and we hope to have you to work with you and have you on our team one of these days. And you know what happens? Most of our clients become friends and families. Thank you very much again. My name is Engineer Tayo Oyerokun. Thank you very much. Till we meet again. Bye.
Ojú bá ń ti gbogbo ènìyàn.
Ojú ò lè tì mí.
Báyé bá yan gbogbo ènìyàn.
Ayé ò lè yọ̀ mí.
Mo mọ Ọlọ́run mi o, mo sì máa gbára rẹ̀. Kò jẹ́ fẹ́mi mi tọrọ fẹ́ anybody láéláé.
Ojú bá ń ti gbogbo ènìyàn.
Ojú ò lè tì mí.
Ojú bá ń ti gbogbo ènìyàn.
Ojú ò lè tì mí.
Báyé bá yan gbogbo ènìyàn.
Ayé ò lè yọ̀ mí.
Mo mọ Ọlọ́run
mi o, mo sì máa gbára rẹ̀.
Kò jẹ́ fàyè
mi tọrọ fẹ́ anybody láíláí.
Kò jẹ́ fàyè mi tọrọ fẹ́ anybody láéláé o.
Kò jẹ́ fẹ́mi mi tọrọ fẹ́ anybody láíláí.
Kò jẹ́ fàyè mi tọrọ fẹ́ anybody ni mo sọ o.
Kò jẹ́ fẹ́mi mi tọrọ fẹ́ anybody láíláí.
Bójú bá ń ti gbogbo ènìyàn.
Ojú ò lè tì mí.
Báyé bá yan gbogbo ènìyàn.
Ayé ò lè yọ̀ mí.
Torí o.
Ọlọ́run mi o, mo sì máa gbára rẹ̀. Kò jẹ́ fàyè mi tọrọ fẹ́ anybody láíláí.
Ojú ò gbọ́dọ̀ tì mí ó bàbá, ayé ò gbọ́dọ̀ yọ̀ mí ó bàbá, rántí májẹ̀mú tó bá mi dá. Ojú ò gbọ́dọ̀ tì mí bàbá, rántí májẹ̀mú tó bá mi dá. Ojú ò gbọ́dọ̀ tì mí bàbá, ojú bá ń ti gbogbo ènìyàn.
Ojú ò lè tì mí.
Ah, báyé bá yan gbogbo ènìyàn.
Ayé ò lè yọ̀ mí.
Torí ó
Mo mọ Ọlọ́run mi o, mo sì máa gbára rẹ̀.
Kò jẹ́ fàyè
mi tọrọ fẹ́ anybody láíláí.
Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀ Jésù o, kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀ bàbá, ibi ọ̀rọ̀ dè mí mọ́ o, ìwọ nìkan ló mọ̀ bẹ́ẹ̀. Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀ kíákíá.
Ọjọ́ lọ bẹ̀ tú mi sílẹ̀ Jésù. Ọjọ́ lọ bẹ̀ tú mi sílẹ̀.
Ó yá tú mi sílẹ̀.
Ọjọ́ lọ bẹ̀ tú mi sílẹ̀ Jésù.
Bàbá mi.
Ọjọ́ lọ bẹ̀ tú mi sílẹ̀ bàbá.
Ibi ọ̀rọ̀
dè mí mọ́ o, ìwọ nìkan ló mọ̀ bẹ́ẹ̀. Ọjọ́ lọ bẹ̀ tú mi sílẹ̀.
Á kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀ Jésù o.
If your body could tell you exactly what it needed, would you listen? There are 650 named skeletal muscles in the human body, 206 bones, 78 organs, close to 100,000 miles of blood vessels. A complex system that we hardly ever think about. But what if we did think about it? Everybody wants to be healthy, whether you're in great shape or just trying to get there. Everyday life, along with stress and toxins, keeps our bodies chronically inflamed. And doctors tell us that many degenerative diseases are triggered by chronic inflammation. On the day-to-day, how many of us can say we look and feel great? How many of us can say we have an edge? How many of us are showing up for life? So, if your body could tell you exactly what it needed, would you listen?
So it seems too simple, right? It seems like there's no way this could be true and it's that easy. But let me tell you why it works. People need to know that this product provides the vitamins, the minerals, the fatty acids, the aminos, and the things the body needs throughout the day. A lot of people don't realize because they're used to taking a vitamin that has all of it written out, but these are seeds. And these are the types of seeds and oils that contain everything that the body needs In that packet. We have the proof from Brunswick Lab that this was manufactured and produced in a scientific way where it's able to really give energy to the cells and to be able to protect those cells and help them to an extent that even the anti-aging properties were 79.9% better than if you didn't take these products. How many times can you take a product that delivers the vitamins, the minerals, the fatty acids, the omegas, and everything that your body needs, but it also goes in and helps the cells fight aging on a daily basis, and not a 10%, not a 20%, but almost an 80% rate? As a scientist, to have those numbers and to have that success from a third party like Brunswick Lab, the same lab that tests USDA and their products, I was blown away. Seeds are the source of all nutrition. We take things directly from the seeds, from the source, and we're able to deliver to people what the body needs in the purest form. I know if you can reduce oxidative stress and damage in the body, and you can reduce inflammation, and you can reduce aging in the body, you can increase health. And that's what Soul Red does. It's a product I recommend for everyone to take because of what it does for the body. It's really protecting those cells. People ask me all the time, how long do I take these products? Well, first of all, how long do you want to have 80% or 79.9% less aging to your cell every day? For me, I would like that every day. So you get to choose. You get to decide if you want to look and feel younger and actually be younger inside your body, or if you want to look and feel and be older. And for me, that's a phenomenal thing. I can't make people take this product. You have to choose to have a good body. You have to choose to put good things into your body. And if that's your choice, then this is the product for you.
Ajé, ajé o, ajé máa bọ̀ lọ́dọ̀ mi. Ajé onírè ògúngún nísọ̀ o. Ajé tí ń sọmọ dẹrú. Ajé tí ń sẹrú dọmọ. Ajé wa mi wá ní ìmọ̀ wa o. Ajé wa yà sílẹ̀ mi. Bẹ́ẹ̀ yóò lájẹ́ lẹ́yìn òní nǹkan kan. Ajé la fi ń débi gíga. Ajé dákun máa bọ̀ lọ́dọ̀ mi. Ajé dákun wá sọ̀rẹ́ mi. Ajé wá yà sílẹ̀ mi jẹ́ ń débi gíga. Má jẹ́ ní Ọlọ́run o, kí n lè rówó ná. Dákun wá sọ̀rẹ́ mi. Ajé máa bọ̀ sọ́dẹ̀dẹ̀ mi. Ajé, ajé o, ajé onírè ògúngún nísọ̀ o. Ajé tí ń sọmọ dẹrú, ajé tí ń sẹrú dọmọ. Ajé wa mi wá ní ìmọ̀ wa o. Bẹ́ẹ̀ yóò lájẹ́ lẹ́yìn òní nǹkan kan. Ajé wa yà sílẹ̀ mi. Ajé jẹ́ ní ọlọ́wọ́, mọ́ jẹ́ ní Ọlọ́run o. Ajé máa bọ̀ sọ́dọ̀ mi. Ajé dákun wá sọ̀rẹ́ mi. Ajé, ajé o. Ajé máa bọ̀ lọ́dọ̀ mi.
يروي كل ما وردا وللرجاء ثواب أنت تعلمه فاجعل ثوابي دواما ستر لي أبدا فاجعل ثوابي دواما ستر لي أبدا. Gbogbo ọ̀tá ilé, ọ̀tá òde, amọ̀niṣe ni, àfàìmọ̀niṣe ni, aṣenibánidárò, aláròkà, Olúwa ó gbé yín borí gbogbo wọn. Ọ̀tá bí iṣẹ́, ọ̀tá tó fojú hàn, ọ̀tá tó pamọ́, Olúwa ó máa gbé yín borí gbogbo wọn. Ẹ ní bọ́ sí páńpẹ́ ayé. Lójú oorun yín, ìṣọ́ Ọlọ́run. Jíjẹ mímu yín, ìṣọ́ Ọlọ́run. Lílọ yín, ìṣọ́ Ọlọ́run. Bíbọ̀ yín, ìṣọ́ Ọlọ́run. Gbogbo ọ̀tá tó bá robi sí yín níbi máa bá ẹ̀fọ́ òní fún yín, èdè òní dì yín, àpèta àṣàsí kò ní ràn yín, ọ̀fọ̀ ayé ò ní bá yín. Màmá jẹ́ ẹ̀jìn sí o, màmá jẹ́ ẹ̀jìn sí.
Màmá jẹ́ jìn sí o, màmá jẹ́ jìn sí kòtò ayé àwọn ọ̀tá, màmá jẹ́ jìn sí o, màmá jẹ́ jìn sí o, màmá jẹ́ jìn sí, màmá jẹ́ jìn sí o, màmá jẹ́ jìn sí kòtò ayé àwọn ọ̀tá, màmá jẹ́ jìn sí o.
Mama jẹ́ jìn sí o, mama jẹ́ jìn sí. Kòtò ayé àwọn ọ̀tá, mama jẹ́ jìn sí.
Ẹni jìn sí kòtò ọ̀tá láṣẹ Ọlọ́wọ́n Ọba. Allahumma ya muhiya fati waya dafi alafati waya waki almakhafati waya khairima almuqafati waya mawila alufati waya wali alafu walmuafati. Salli ala Muhammadin khatami anbiyaika wa muballighi anbaika wa ala masabi usratihi wa mafatiha nusratihi wa izni Allahumma min nazagati shayatin wa nazawati salati wa inati albaghi wa mu'anati togi wa mu'adati al-adi wa udwan al-muhadi wa galabil galibina wa salabil salibin wa yal muqtali wa gailil muqtali wa ajirni Allahumma min jawril jairin wa mujawarati jairin wa kuffa anni akuffa dhalimin wa akhrijni min zulumati zalimin wa adkhilni bi rahmatika fi ibadika salihin. Allahumma utni fi turbati wa gurbati wa gaibati wa ubati wa nujati wa rajati wa tasarrufi wa munsarfi wa taqallubi wa munqalbi wa hafazni fi nafsi wa nafaisi wa irdi wa ardi wa adadi wa udadi wa sakani.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you and all of you. Happy birthday to you.
Alábòsí inú ẹrùn wọn pẹ́ jìnnà sí wọn bí sánmọ̀ sílẹ̀ o, ara ló ń ta wọ́n ṣe mọ́ o. Náà bá ń sunkún sójú. Gbẹ̀rẹ́ má ti fi ìgbín sọ kò fẹ́ yẹ. Ẹyẹ fò lọ ìgbín sọnù sígbó. Wọ́n dúró títí ọwọ́ wọn ò tó. Ìṣó máa ṣe ta ní kókó ṣòkòtò tí yóò lókun ó dá kìtìyàn o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Àwọn lọ́tẹ̀ o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Àbádórí àwọn lọ́tẹ̀ o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Ọmọ iná náà mi arán síná. Orí mi dákun má ṣì mí lọ́nà o. Mo tẹríba fàdàgbà o. Àgbà ẹ foríjì ni. Ojoojúmọ́ ni mo ń pọ́n wọn lé. Mo ń ṣèyá sí àwọn àgbà o. Mi ò fojú tí ń rìn wọn.
Please, everybody, stand and help me welcome Travis Green, everybody.
Done so much for me, I cannot tell it all. If I had 10,000 tongues, it still wouldn't be enough. Chukwu na-agwa really. When you heal, you heal completely. Chukwu mara obi m. Isi ike ndụ le, we sing now.
What shall I?
What shall I render to Jehovah? For he has done so very much for me.
Come on, everybody.
What shall I render To Jehovah?
to Jehovah? Hey!
For he has done so very much for me. Nara, nara. Nara, nara, narekele, narekele mo. We sing nara, nara. Narekele,
One more time. Hey!
What shall I render to Jehovah? For he has done. What shall I render to Jehovah?
Lift your hands.
Nara ekele mo.
One more time. Just the church. Hey. Narekele. Hey. Lift your hand. You alone deserve the glory, Jesus. You alone deserve the praise. For the last time, what shall I render? Come on, let him know. Jehovah, for he has done so very. For he has done so very much. He's done so much for you. What?
What shall I render
to Jehovah?
To Jehovah.
Come on, everybody, declare. For he.
For he has done so very much for me.
Come on, everybody, help me celebrate. Travis Green.
Majority of you are now looking down on your old-time classmates because you are now a graduate or perhaps still in the university, polytechnic or higher education. You feel you are now exposed and educated. So you see your old-time classmates who dropped out of school due to one reason or the other as illiterate. They are no longer in your class. You feel too superior to them now, making them feel less important. But make I remind you in case you don forget. You still remember that guy wey bin dey help you for school that year during test and exam?
What about that girl wey dey always help you escape punishment? Talk more of the ones wey bin dey always give you their note to copy and even help you out with their assignment. Some of those our classmates dey even write test on our behalf when we dey absent. I remember how we stood for each other in good and bad times. We learned together, eat together, play together, and even walk home together. See, those old-time classmates played a very vital role in your life that you shouldn't forget in a hurry. But unfortunately, you ran into them only to realize that life took a different turn for them. You see some dey run agbero work for street to survive. Some na barrow pushers, some na car wash. Many dey do hard labour just to eat on a daily. Some ladies turn runs girls, while some of the decent ones decide to hawk banana. Some dey sell roasted yam by the roadside or do one or two menial jobs to help their family. All of these people at some point sat down in the same classroom with us, having big dreams just like you. Some were very smart, creative, and intelligent back then in school, but sadly, they found themselves on this page of life. Guys, after we clear from secondary school, some of us no fit continue again o. But that one no mean say we no dey try for life. Some of our classmates further enter university. Some manage go polytechnic and College of Education. Some don graduate, finish NYSC, even get masters. And some still dey struggle for school, while some never even get admission o. And for some wey don graduate but no get job, enter street face real life hustle. Others travel out of the country. Many still remain for villa. Some don even marry, some never marry but don drop like one or two. Even as some of us still dey struggle to survive, no forget say some of those our classmates don die o. See, if life dey go well for you now, fine. No ever look down on your old time classmates if you see any of them for road dey hustle. Unto say life no balance for them. Abeg, give them big hug. Life no dey easy for anybody. Forget about who is doing well and who is lacking behind. This life is not predictable o. Encourage and support them if your life dey go well for you. E dey very hard to live for this country. We dey only survive. So no make life more difficult and miserable for them. Calm down, may God use you. Appreciate their efforts and be grateful for life. Some people dey succeed on time, while some e dey take time for them. The real matter be say, even if you go school or you no go school, you poor or you rich, last last, all of us go die.
Ọ̀rọ̀ jáde báyẹn, àṣẹ dẹ̀ tẹ̀lé. Tí o bá ti bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run báyẹn, ogun ayé ẹ máa wọgbó lọ. Ọlọ́run Joseph Ayọ̀ Babalọ́lá á máa bá ogun ayé ẹ pàdé báyẹn.
Àdúrà mi ti gbà.
Mo pàdé Jésù lọ́nà.
Àdúrà mi ti gbà sẹ́ o.
Mo pàdé Jésù lọ́nà.
Ó sọ fún mi wípé o.
Ó ní kí n má máa jà, ó ní kí n má máa bínú, ó ní kí n má sọ̀rọ̀ sẹ́ni mímọ́.
Àdúrà mi ti gbà sẹ́ o.
Mo pàdé Jésù lọ́nà.
Àdúrà mi ti gbà sẹ́ o.
Mo pàdé Jésù lọ́nà.
Àdúrà mi ti gbà.
Mo pàdé Jésù lọ́nà.
Ó wá sọ fún mi wípé o.
Ó ní kí n má máa jà, ó ní kí n má máa bínú, ó ní kí n má sọ̀rọ̀ sẹ́ni mímọ́.
Àdúrà mi ti
Mo pàdé Jésù lọ́nà.
Ọwọ́ ẹ̀dá kó máa ró ní méjì méjì. Olúwa mojúbà rẹ o ìbà. Olúwa mojúbà rẹ lọ́dún gbogbo dídán o ẹlẹ́rìí.
Ọlọ́run bàbá Adébóyè, a ṣe yín lógo. Ọlọ́run Pásítọ̀ Wọlé Ọládìyún, a gbé yín ga. Ọlọ́run bàbá Kúmúyì, Ọlọ́run bàbá Oyèdépò, a ṣe yín lógo. Ọlọ́run CAC, mo wá ṣọpẹ́ o. Ọlọ́run Joseph Ayọ̀ Babalọ́lá o. Àwọn táyé jẹ sílẹ̀ o, èèrà mú mi o. Èèrà mọ́mọ́ mi àtàyà mi. Mo wá ṣọpẹ́ o.
Ọlọ́run CAC, mo wá ṣọpẹ́. Ọlọ́run Joseph Ayọ̀ Babalọ́lá. Àwọn ayé jẹ́ sílẹ̀, èèrà mú mi o. Èèrà mọ́mọ́ mi àtàyà mi o.
Faramọ́ Ọlọ́run Babalọ́lá. Faramọ́ Ọlọ́run Àpọ́sítélì. Ọ̀nà ìyè yíyẹ mi o. Mo faramọ́ Ọlọ́run Babalọ́lá. Ó jẹ́ wí tiẹ̀.
Faramọ́ Ọlọ́run Babalọ́lá.
Mo faramọ́.
Faramọ́ Ọlọ́run
Ọlọ́run mo ní ẹ̀sìnkáyà.
Ọ̀nà ìyè yíyẹ mi o. Mo faramọ́ Ọlọ́run Babalọ́lá.
Ìyèrè o.
Ìyè, ìyè, ìyè o.
Babalọ́lá o. Ìyèrè o. Ọlọ́run bàbá Àkàndé lẹ́dẹ̀ẹ́sẹ̀ o.
Agbára rẹ̀ ga jù tọ̀tá lọ.
Wọ́n sọ tiẹ̀ báyẹn.
Rẹ̀ ga jù tọ̀tá lọ. Agbára rẹ̀ ga jù tọ̀tá lọ. Ìmọ̀ rẹ̀ ga jù Jésù lọ.
Máa sọ tiẹ̀ báyẹn.
Ọlọ́run kò ṣeun tì ọ́.
Kò ṣeun tì mí o.
Oṣó ayé kò lè di ọlọ́nà.
Àjẹ́ ayé kò lè di ọlọ́nà.
Ajẹ́ ayé kò lè di ọlọ́nà. Iṣẹ́ rẹ̀.
Kò lè di ọlọ́nà.
Agbára rẹ̀ ga jù tọ̀tá lọ.
Ó ga, ó ga o.
Agbára rẹ̀ ga jù tọ̀tá lọ.
Ó ga, ó ga, ó ga o.
Ìmọ̀ rẹ̀ ga jù Jésù lọ.
Agbára rẹ̀ ga o.
Agbára rẹ̀ ga jù tọ̀tá lọ.
Ó ga, ó ga, ó ga o.
Ìmọ̀ rẹ̀ ga jù Jésù lọ.
Ọlọ́run kò ṣe.
Ọlọ́run kò ṣeun tì ọ́.
Ọlọ́run Olúkọ̀yà o.
Oṣó ayé kò lè di ọlọ́nà iṣẹ́ rẹ̀.
Oṣó ayé o.
Ajẹ́ ayé kò lè di ọlọ́nà iṣẹ́ rẹ̀.
Ayé ò lè di ọlọ́nà.
Agbára rẹ̀ ga jù
Agbára rẹ̀ ga jù tọ̀tá lọ o. Bàbá o. Ní Olúwa, oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá láyé. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá. Ọlọ́run ẹ̀sọ́ olúmiyọ̀. Bàbá o.
Olúwa, oore rẹ̀ lórí
Olúwa o. Oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá.
Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá.
Ọlọ́run bàbá Ọbádáre ẹ̀ mà ṣe. Ẹ kú iṣẹ́ o.
Jésù ẹ kú iṣẹ́ o.
Ọlọ́run bàbá Àkàndé lẹ́nu iṣẹ́ o. Bàbá ẹ kú iṣẹ́ o.
Jésù ẹ kú iṣẹ́ o.
Ọlọ́run bàbá Ọlọ́run
Ọlọ́run
Ọlọ́run ọba dání o.
Ọba dání máa gbàgbé
Ọba dání máa gbàgbé ẹni. Ọba dání máa gbàgbé. Ọba dání máa gbàgbé ẹni o. Màá fowó mi yìn ọ́ lógo. Màá fohun tí mo ní yìn ọ́ bàbá o. Èrè kí ló lè jẹ́ fún mi? Ìgbà tí mo bá ti wọnú ilẹ̀ lọ, erùpẹ̀ ilẹ̀ kò lè yìn ọ́ lógo bàbá mi. Má fi gbogbo ọlá owó mi.
Àfowó mi yìn ọ́ lógo.
Má fi yìn ọ́ bàbá.
Àfowó tí mo ní yìn ọ́ bàbá.
Èrè kí ni yóò jẹ́ fún ènìyàn? Ó jèrè gbogbo ayé yìí tó wá sọ ẹ̀mí rẹ̀. Erùpẹ̀ ilẹ̀ kò lè yìn Ọlọ́run lógo. Fi owó rẹ̀ yin Ọlọ́run alààyè. Ojú máa ń dùn ó.
Orúkọ mi má ṣe bàjẹ́ o.
Ayérayé aláàánú o.
Àdàbà mi máa fò lẹ́lẹ́.
Ayérayé ọba mẹ́rìnlélógún ẹ̀ máa
Orúkọ mi má ṣe bàjẹ́ o.
Ṣàánú mi.
Ibẹ̀ lókè.
Ọdún máa dùn ó.
Orúkọ mi má ṣe bàjẹ́ o. Àdàbà mi máa fò lẹ́lẹ́. Orúkọ mi má ṣe bàjẹ́ o. Ìwé ìyè ibẹ̀ lókè.
Olúwa dákun fọ́ ọ̀rọ̀ mi sẹ́ o.
Orúkọ mi má ṣe bàjẹ́ o.
Have you seen people that have swollen legs like this?
Any person you see with a swollen leg, two things leave poison. Two things will be responsible majorly. It's either that the person has a heart-related problem or the kidney is not working. One is that the heart is not pumping blood as it's supposed to pump, or that the kidney is not excreting the water as it's supposed to excrete. So the water will be get trapped in the body. Are you with me? And sometimes you may see people that their own may be a little different. This particular one is as a result of blockage of the lymphatic channel. And if you press this one, it doesn't go inside. This could be what is called filariasis or elephantiasis. It's a different ball game. Somebody's leg will also swell if this very person is not eating well, like in case of kwashiorkor, or somebody that is chronically ill is not eating well because of lack of protein, it will now be, the leg will start swelling. You may see some of them, the tummy will be swollen, filled up with water and what is called ascites. This thing can happen, and in most cases, you can have what is called easy fatigability. Somebody you know, you see what I'm talking now is so practical. Somebody you know that used to be very, very active, very, very active. All of a sudden, you see that if this person climbs staircase, it will be panting. You see, I say, what's going on? The heart is not performing well. The heart, when it is loaded, just like a generator that is old, when the turbocharger cannot power a big place, if you give it load, it will be smoking and telling you, "I am dying." Majority of our people's heart is already gone. It has knocked. But they are managing it like that, but painfully, among God's children, as it were, we be told it is an enemy is responsible. For how long can we continue to resist such devilish lie? Anyone that tells you don't go to hospital, if you go to hospital, you will die. Ask the person, is that devil in the hospital? No. That's why I say, if you know what I know today, honestly, if you know, you will be more furious to say we can't continue to allow our people to be dying and nobody seeing anything. People will just walk, slump and die, and die, sleep without waking up. As everybody say, no, don't talk. Don't say anything. No, ignorance and darkness can prevail over light. Check out. Can you look at the life expectancy of other nations? Hong Kong, 85 years. Look at even Ghana, 64. All the Northern Africans average of 73 years. Nigerian life expectancy is 54 years. Did you know why COVID-19 killed more Americans, more Europeans? He said in Italy, it killed so many people. If you get to Italy, 22.8% of Italians are above 65 years. Above 65 years, meaning that they have older people. That's why COVID-19 killed most of them. Our own, e no kill us because most of us are still young. The older ones are no more. We can't continue like this. And somebody will be saying, no, it's an attack. If it's the demon and all those things we're praying, look at this. Look at the life expectancy. How can you compare this and the Nigerians that are praying 24/7, doing all manner of spiritual exercise 24/7? The time has come for us to know. Now we tell you again, why is it that sometimes they will tell you that their heart is enlarged? What could make the heart enlarged? Yes, the heart can enlarge. You know, for anything to be bigger in size, it means that it contains more volume. Just like a gallon, if you fill the gallon, it will get bigger. So when there be excess fluid in the heart, as a result of maybe the heart is not pumping out water as the fluid or the blood as it's supposed, what will happen if the heart pumps out less blood because it's weak to pump out? When the blood that is not enough comes to the kidney, the kidney will say, oh, it's like we're in a state of dehydration, and we trigger a particular hormone that is called antidiuretic hormone. What it does is that it will reabsorb all the water back.
So thinking that because the water is not enough, so more water will be accumulating in the heart, and also you see all those swelling also continue. So that's why you see they say that the heart is enlarged. But see, one of the things I want to show you, very, very striking. Some people will sleep, and when they wake up deep in the sleep, they will be panting, and it will be as if, honestly, that that attack came at the depth in the night. You know why? See what happened? When somebody is standing up, the fluid in the body may go down the legs. All right? Like that one we see. You see the leg will just be beating. If you touch it, it will go inside and come out. All right? Now, when this very fellow is sleeping and is lying down this way, okay? Now, see what happens here. That very fluid that used to be, you know, go to the dependent area will now begin to flow inside the lungs because the person is lying flat. And because this fellow will be deep asleep, see why when they are waking up, they wake up as if it's an attack. I will tell you. Because at this point, the water is flowing into the lungs. This supposed to trigger somebody, just for somebody who is drowning inside. So, hey, hey, hey. But because when you are sleeping, the respiratory center in the brain will be calm. It will not be able to trigger that effect. So while this person is sleeping, even when water is covering it, he may not feel it initially. All right? Secondly, if you're under anxiety, that's what is called catecholamine, a chemical messenger. It makes your heart to beat faster. But because when you are sleeping, those chemical messengers will not be released and the heart will not be responsive, as it were. So as this person is sleeping and the water will be accumulating, by the time the water is there, as if somebody sleeping in a house and water is, the floor is covering the place, and he suddenly wake up, hey! And at that point he wakes up, he will not breathing fast, fast. So we rush to the window to go and see whether we get fresh air. And by the time he see, he stand for a while, about 5 minutes, that water can now come down towards the base of the lungs. So he can now feel better. If you ask me, "Sir, I'm feeling better now. I'm feeling better now. I'm feeling better now. I'm feeling better now." That is what is called paroxysmal nocturnal dyspnea. It's a very big grammar. All these are signs of heart failure. Sometimes the person may be coughing, and that very cough, productive of just sputum that do as if there are bubbles in it. All these things happen. It is no spirit that could be responsible. And do you know the good news? This thing can be treated. NICE Guideline UK in 2018 gave a practical treatment of it that has to do with the drugs, and also that has to do in a situation the drugs is not helping this very person. It can be in position to do what a cath lab can be in position to offer. It is called biventricular pacemaker. This pacemaker will help when it's connected to the heart. It will help the heart to be in position to be working, and this person can be productive again. This person can live for the children and be able to support also the economy of the nation. A lot of people are suffering this as I'm talking. But what is the issue? They can't go to hospital because they knew what is responsible for their problem. Who is he? One person orchestrated to be an enemy. Can you imagine this? That is why we are saying enough of this untimely death. Enough of us recording a life expectancy of 54 years and somebody is saying you don't have to talk about it. People will sleep and will not wake up. People will walk away from what their activities are doing and the person will not come back again. And somebody says, "So allow it. It is prophetic." Which kind of prophecy? Prophecy of God that the Bible says, "I will satisfy you with long life." Anything contrary to that, my people are destroyed for lack of knowledge. But he said, through knowledge shall the just one be delivered. The real prayer, let this knowledge today deliver you from whatever is causing your problem. Share this to everyone you know. Please share to your loved one. As I'm talking right now, somebody is suffering. Why not share? By so doing, we can build a healthy society. I remain your friend, Dr. Richard Okoye. See you again.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi o, mo fẹ́ pè é kan kí ẹ gbọ́, ẹ̀yin ìjọ rí. Ó yá mèlè lórí ní mímọ́, ìwà.
Ṣera mi léṣe, ìbálòwò mi lápò, bèbí abala fún mi. Ó yá òbèlóbélé. Ọyá lóbèlóbélé. Orí àríbá tún lérè kó. Ó bá ìlọ́yọ̀ láyà. Ó bá ìlọ́yọ̀ láyà. Orí àlè mẹ́fà pa. Bàbá orí àlè mẹ́fà pa. Ẹgbẹ́ mi náà mo ní òbèlóbélé. Òbèlóbélé. Orí àríbá tún lérè kó. Ó bá ìlọ́yọ̀ láyà. Ó bá ìlọ́yọ̀ láyà. Orí àlè mẹ́fà pa. Bàbá orí àlè mẹ́fà pa. Ọmọ Fáládé, ibi ògbé tí lówó, ibi ògbé tí lówó, nǹkan ò gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀. Bí bàbá lọ́mọ bẹ́ẹ̀, bí bàbá lọ́mọ bẹ́ẹ̀, alábẹ̀wà ní kọ́ta o. Bàbá alábẹ̀wà ní kákórè kéré kọ́lé. Ó yá, ṣe borí ẹ ló pé, ṣe borí ẹ ló pé bí ní bàbá àjọ tó gbowó àjọ. Ó yá, bò bá lówó tìkẹ́tìkẹ́ tìkẹ́lé, bó bá lówó omi ló gbà lára rẹ̀ o. Ó jẹun tó dáa, ó wọṣọ tó dáa, ó ṣe fàájì lọ, bóyá lọ, bóyá lọ́la. Lójijì, ọlọ́jọ́ kájọ́, ọlọ́jọ́ kájọ́, gbàgbé àti. Ó padà lọ sọmọ rí àdúgbò yín, ẹja tó wà o. Ẹja tó wà o. Ẹ wá gbọ́dọ̀ sí àwa o. Ọmọ rí àdúgbò yín, ẹja tó wà o. Ẹ wá gbọ́dọ̀ sí àwa o. Ó yá, bàbá jí lòwúrọ̀, bàbá ń sọ̀rọ̀ ọmọ. Bàbá ń sọ̀rọ̀ ọmọ lọ́wọ́ Elédùmarè. Elédùmarè, ó fún wa lọ́mọ. Ó fún wa lọ́mọ. Ìyàwó lédè wa o. Ìyàwó lédè wa o. Omi àgọ́ta wa o. Ìyàwó lédè wa o. Omi àgọ́ta wa o. Omi àgọ́ta wa o. Ìtìdájọ́ alẹ́ o. Ìyàwó lédè wa o. Ó wá yá, ó sì, ó sì, ó lè lè. Ó lè lè o. Ó sì, ó lè lè. Ó sì, ó sì, ó lè lè. Ó sì, ó lè lè. Ó wá yá, ó sì, ó sì, ó lè lè. Ó lè lè o. Ó yá, gbé fún bàbá ẹ̀ tọ́ o. Gbé fún bàbá ẹ̀ tọ́. Ó yá, gbé fún bàbá ẹ̀ tọ́ o. Gbé fún bàbá ẹ̀ tọ́. Bàbá ẹ̀ wo bímọ fún ẹ. Gbé fún bàbá ẹ̀ tọ́ o. Ó wá yá, araba ní bàbá o. Araba ní bàbá o. Araba ní bàbá o. Ó yá, ebi náà dó. Ebi náà dó. Ebi náà dó. Ìjó tí mo jó lánàá, ebi náà dó. Bàbá ò gbọ́dọ̀ ká ebi náà dó. Bàbá ò gbọ́dọ̀ ká ebi náà dó. Àjọpọ̀ wọlé bàbí ni ebi náà dó. Àjọpọ̀ wọlé bàbá ebi náà dó. Lọ́yà, ó yá, ebi náà dó. Ebi náà dó. Ebi náà dó. Ebi náà dó. Ẹ bá mi débi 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 náà dó.
Nado. Ẹ bá mi ké Bínádò. Aláàjì Jébínádò. Kúlé bọ̀bọ̀ Kébínádò. Ẹ bọ̀dá yé ṣe o, yé ṣe yé ṣe o. Bọ̀dá yé ṣe o, yé ṣe yé ṣe o. Ọwọ́ ẹ̀ tó ní mi sáré. Ìlẹ̀kẹ̀ níbi tó fà yí kí ló fi jẹ́? Bí jákàdí jẹ bá jábọ̀, wàá sọ pé àbíjà tó gbé mi sílẹ̀ tó ra mí lọ́mú. Gbélé bàbá lórí ọ̀hún àfẹ́sí ọ̀. Jọ̀wọ́ má tóbi di bọ́lẹ̀ kájà tó yé mi. Ẹ bọ̀dá yé ṣe o, yé ṣe yé ṣe o. Bọ̀dá yé ṣe o. Ìlàkàdí mi ló fà yóò. Ìlàkàdí mi ló fà yóò. Ìlàkàdí mi ló fà yóò. Ìmí yé ṣe yé ṣe o. Yé ṣe yé ṣe o. Ìmí yé ṣe yé ṣe o. Yé ṣe yé ṣe o.
Ó ti ní.
Yín o. Mọ̀súrà máa lọ bẹ́ẹ̀, ta ló sọ pé kó pọ̀ jù? Ó ti pọ̀ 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 pa. Àṣàwọn ọlọ́pàá náà ń ṣe fàájì, ẹ̀ ń ṣe fàájì. Àṣọpọ̀ tó yìí. Aṣọ lẹ́bí kò.
Àsopọ̀ tó yìí tí kò aṣọ lẹ́bí bò.
Súbò súbò.
Àsopọ̀ tó yìí aṣọ lẹ́bí bò. Àsopọ̀ tó yìí tí kò aṣọ lẹ́bí bò.
Ó tún yá sùkò tó yìí, ẹ ò gbọ́dọ̀ ó.
Ẹja mi rà
Mẹ́ta dùn. Màláìkà láì àwọn ọlọ́pàá wọn ń jó jù wá lọ. Ẹ̀yin ọlọ́pàá ṣe ń tún fún yín lórí kékeré kan ó yá ó yá. Mọ̀súrà ní ìkọrin wípé everybody ń jọjọ́ mú sí ní yù. Wọ́n jó wọ́n jó. Ó yá kábò kábò lóko dáadáa aláàánú ṣàǹfààní o. Káwọn má torí burúkú rárá kò máa dáwọ́ dáadáa. Ọlọ́mọdé jọ̀gbọ̀n jọ̀gbọ̀n ẹ fi sí lẹ́yìn lẹ́yìn. Iwájú iwájú kí bọ̀rọ̀ mi ògbòrò mọ̀ fi sí. Ó má ṣe lónìí fọ́kì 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 ṣe ó dàrú. Iwájú iwájú ẹ fi sí lẹ́yìn lẹ́yìn. Ojú mi ló gbó. Ẹ̀yin ọlọ́pàá ó yá ẹ̀jùkú bàlàbàlà jùkú bàlàbàlà jùkú bàlàbàlà jùkú bàlàbàlà. Ìrọ̀lẹ́ lẹ̀ máa ń wẹ̀, alẹ́ lẹ̀ máa ń gbà. Olóyè.
Ifá òjìrè Ọ̀rúnmìlà òjìrè. Ifá òjìrè Ọ̀rúnmìlà òjìrè. Òkè ògiri àparò àparò ògiri àparò aládé òjìrè. Ifá òjìrè Ọ̀rúnmìlà òjìrè. Òkè.
Alábòsí inú ẹrùn wọn pẹ́ jìnnà sí wọn bí sánmọ̀ sílẹ̀ o, ara ló ń ta wọn ṣe mọ́ o. Náà bá ń sunkún sójú gẹ̀rẹ́ má ti fi ìgbín sọ kò fẹ́ yẹ ẹyẹ kò lọ ìgbín sọnù sígbó. Wọ́n dúró títí ọwọ́ wọn ò tó ìṣó máa ṣe ta ní kókó ṣòkòtò tí yóò lókun ó dá kìtìyàn o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Àwọn lọ́tẹ̀ o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Àbọ̀dórí àwọn lọ́tẹ̀ o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Ọmọ iná náà mi arán síná. Orí mi dákun má ṣì mí lọ́nà o. Mo tẹríba fàdàgbà o. Àgbà ẹ foríjì ni. Ojoojúmọ́ ni mo ń pọ́n wọn lé. Mo ń ṣèyá sí àwọn àgbà o. Mi ò fojú tí ń rìn wọn.
This woman is so focused on her phone that she doesn't even realize she is not entering an elevator. Wow. Night fam, these are the crazy things that happen when people don't look away from their phones. What you see right now is a lost bear roaming around in a quiet neighborhood. Nobody would dare get close to it except for those who are too busy to even notice. Wow, I won't be able to bear with that. But see, sometimes instead of running, all you gotta do is to walk slower. An easy morning stroll was going pretty well for this lady until she decided at the worst time to check her phone. Let's hope she got out of it as quickly and confidently as this avid texter.
Now, this girl right here, she's walking, she's texting, and goes whoop straight into the fountain.
Oh, the best part might just be her reaction. Just get up and walk away and hope no one saw it. No, don't worry, no one did see it, except thankfully for the surveillance camera.
Aha! Talk about grace under water pressure. Because others definitely take it quite personally. Wait, now I'm confused. We talk about people who love their phones too much, right? Ah, may these smartphone zombies soon find life. And now for you on the other side of the screen, I hope you are not walking as you're watching this, huh? May this video remind you to be smarter than your smartphones. The next time you feel the urge to pick up that phone outside, remember, not even the most romantic text, the funniest meme, or the most urgent update will ever be worth risking your life. And most importantly, I remind you to please never text while driving.
Èmi o, àtàrà ilé mi, àwa láyé, àtúwà láyé, àwọn yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ bàbá. Kí n dúpẹ́, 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 kí n. Àtẹ̀mí o, àtàrà ilé mi, àwa láyé, àtúwà láyé, àwọn yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ bàbá. Mo dúpẹ́, oníkú ọ̀rẹ́ bàbá gbọ́ ọpẹ́ mi.
Appreciation.
Mo dúpẹ́, oníkú ọ̀rẹ́ bàbá gbọ́ ọpẹ́ mi.
Nítorí wípé
ẹni bá ràrò jinlẹ̀ ló lè mọ pẹ́já èmi ọ̀pẹ́ ọ̀gá Olúwa.
Nítorí wípé
ẹni bá ràrò jinlẹ̀ ló lè mọ pẹ́já èmi ọ̀pẹ́ ọ̀gá Olúwa.
Nítorí wípé bí ènìyàn kan
lọ́lọ́run mi rí.
Àní bí ènìyàn kan
lọ́lọ́run mi rí o.
Bí ènìyàn kan
lọ́lọ́run mi rí.
Nítorí
ẹ̀dá ló gbàgbé.
Olúwa
kò gbàgbé nìkan.
Bí ènìyàn
kan lọ́lọ́run mi rí.
Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, mo dúpẹ́.
Hallelujah. Hallelujah.
Ìbànújẹ́ kò sí lára mi ò
Hallelujah. Hallelujah. Orí burúkú kì í ṣe tèmi o. Hallelujah. Hallelujah. I will sing, I will shout, kò sọ́ba bí rẹ̀. I will shout, I will sing, kò sẹ́ni bí rẹ̀. I will shout, I will sing, kò sọ́ba bí rẹ̀. I will shout, I will sing, kò sẹ́ni bí rẹ̀. Tí bá ní kíkà ọdún kọjá lọ, kò sọ́ba bí rẹ̀. Àánú tí mo rí gbà iyebíye ni, kò sẹ́ni bí rẹ̀. Ó ṣàtẹ́mi rògbòdò, ó tún mú mi dúró dọ́lọ́ ṣinṣin, kò sọ́ba bí rẹ̀. Èmi aráyé sọ lókun mọ́lẹ̀ olúborí ló bá mi dúró. Ẹ ṣeun o. Ẹ ṣeun o. Wọ́n ti máa sọ̀rọ̀, wọ́n ti sá lọ, wọ́n ti máa ṣìrègùn. Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun o. Bó jẹ́ ènìyàn ló Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣìrègùn. Onídúró mi ẹ ṣeun o. Má fi jọ ìyọba ògo.
Ó ṣé Ọlọ́run, ó ṣé Ọlọ́run mi,